Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó, tó, tó. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, jùrùbébé, jùrùbébé, èkúté ilé jùrùbébé, olókìní ìfẹsọ̀mú. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, yóò jẹ gbèsè kún gbèsè ní aláàárù tó lóun ó pọ̀ balẹ̀jọ́, yóò jẹ gbèsè kún gbèsè ní. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran. Bàbá rẹ̀ lónìí ẹ̀, ìwọ máa rìn, máa rìn, máa yan. Bàbá rẹ̀ lónìí ẹ̀. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, ọ̀rọ̀ wa ló dé sí. Ìwé tẹ̀ kọ́kọ́kọ́ tẹ̀sùn tẹ̀ wó, ọ̀rọ̀ wa ló dé sí. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, ìdí ẹ̀mú kọ́ lẹ́wà. Ọ̀rọ̀ tá a sọ lóko, èmi bàbá rẹ̀, ìdí ẹ̀mí kọ́ làwà. Tó, tó, tó. Adéyẹmí igi jẹ́gẹ́dẹ́ ìgbò, àlówó lódù ìgbò, ìgbò, àlówó lódù. Ọba tó, ọba tó, ọba tó, ọba ní mo bà, ọba tó, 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 tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ní. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ní. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, ẹ̀kẹ́rọ̀ kò lọ́gbọ́n. Ìwọ tó tẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí, kò kẹ́rọ̀ kò lọ́gbọ́n. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran. Ìwọ la rí bá wí, ìwọ tó fàyà wọn tó gbàyà wọn, ìwọ la rí bá wí. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, ẹ̀ṣí fìlà fádé. Ìwọ tó ṣí fìlà fádé, ìyà ló jẹ, ẹ̀ṣí fìlà fádé. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran. Jùrù bébé, èkúté ilé jùrù bébé, olókìní ìfẹsọ̀mú. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó, ọba tó, ọba tó, ẹ̀rù ọba ni mo bà, ọba tó, ọba tó, ọba tó.
Láyíwọlá àkọ́bí Adéníran tàǹbàtà kó ṣubú ẹni tó fojú fẹ́ni tí ò fọkàn fẹ́ni tàǹbàtà kó ṣubú tó tó tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó, ọba tó, ọba tó, ẹ̀rù ọba ni mo bà, ọba tó, ọba tó. Nítorí ọba ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló yọ kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba. A ò débi tí a fẹ́ dé, a ò débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu gbèsè kẹ́ tẹnu àṣẹ, a ò débi tí a fẹ́ dé. Tó tó tó. Láyíwọlá àkọ́bí ayé mìíràn, a ò débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu.
Àwa náà pọ́n yín lé, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ pọ́n Ọlọ́run lé. For that reason, I'd like to invite the Onifegunwa of Ifegunwa of Ife Kingdom, representing His Imperial Majesty, the Ooni of Ife, His Royal Majesty Oba Solomon Adewale Adedire, to help us with the opening prayers, after which we shall take all recognitions in the right order. We shall not offend or disrespect anybody here today. Governors, representatives, His Royal Majesties, chiefs, kings, we shall all be recognized duly. Please do not take offense in any way. We are your children and we learn on the job on the daily. But now we want to go to prayers and invite God first. Kábíyèsí o.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo fẹ́ gbàdúrà ní àṣẹ tí àròlé Odùduwà, Ọba Adéwùsì Adéyẹyè Ẹnìtàn Ọ̀jájá two, àṣẹ tó fi sí mi lẹ́nu. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run Olódùmarè, Àwa yìn ọ́, àwa gbé ọ ga ní gbogbo ọ̀nà, nítorí pé kí ni ó jẹ́ kí ọjọ́ èní kó wá sí àsìkò yìí. Olúwa, gbọ́ ọpẹ́ wa. Àwa fi bàbá wa síwájú rẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀mí gígùn, àlàáfíà, ìgbéga ní gbogbo ọ̀nà, kí Ọlọ́run Olódùmarè kó fi fún ètò Nàìjíríà, ètò Yorùbá tó gbé sórí, kí Ọlọ́run Olódùmarè kó ràn lọ́wọ́. Àwa ọmọ Odùduwà àní sọnù, àní pìdín, wọn ò ní wá wa tì láṣẹ Èdùmàrè. Tuọ̀ tuọ̀ tuọ̀.
You are worthy. You are worthy. You are worthy of my praise. You are.
Distinguished guests, ladies and gentlemen, permit me to welcome our royal father.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.